Ah, ẹ̀yin pásítọ̀ yẹn ní báyé jẹ́. Gbogbo ẹ wò balance ẹ ti ń túnà sí ilẹ̀ kọ̀ọ̀kan yóò tiẹ̀ dá bẹ́ẹ̀ kí gbogbo ayé tiẹ̀ lè rí irú èèyàn tẹ́ jẹ́ gangan. Ṣé bá ń sọ fún yín pé ẹ̀yin gangan lọ dáná, ẹ̀yin gangan la pààyàn, ẹ̀yin ní gbogbo ìwà àbàjẹ́ ayé ìyọwọ́ yín ló kú sí lẹ́bẹ̀ẹ́ ń parọ́. Ẹ wá ń lọ mọ́ ẹ̀sìn Islam tó bóun rèé. Evangelist o, àwọn tó máa ń tó jẹ́ pé àwọn gan tí wọ́n máa ń fẹ́ le jù, evangelist ó wá jẹ́ kí ni òun ló wá ń fi àwọn èèyàn ṣògùn owó, tó jẹ́ pé òun ń ṣe iṣẹ́ fáwọn èèyàn tó ń lo ara èèyàn, part èèyàn, kó tó di pé àwọn àṣírí ẹ̀ wá tú, tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́, wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́. Evangelist o, tó ń pariwo pé àwọn oníṣẹ́ Ọlọ́run pẹ̀lú mámónì, wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́. Mo ti rí àwọn kìíní tipẹ́tipẹ́, ṣùgbọ́n picture ni mò ń rí. Mo ní mi ní sọ̀rọ̀ lórí ẹ̀, tó tí n bá rí evidence mi ní sọ̀rọ̀ tó ti yé, kó tó di pé Ọlọ́run wá mú wọn lé mi lọ́wọ́. Mo ti wá rí complete video ẹ̀ báyìí, mo wá play complete video yẹn fún yín. Ṣùgbọ́n kí n tó play complete video yẹn, ẹ̀yin yẹn wá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ jẹ́ kí fídíò yẹn rìn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá pín fídíò yìí ká kó rìn dáadáa kí ó gba yóò rí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. So gbogbo tó bá ṣe fídíò yìí ní mọ̀ nira, kò ní mọ̀ ìbànújẹ́. Ìbànújẹ́ ó kéré tóbi òní jẹ́ tiẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá jẹ́ kí fídíò yẹn rìn dáadáa kó tó di pé máa play complete video fún yín. Ẹ̀hún tá à ń sọ rèé o. Ẹnìkan máa dáràn sí ẹ, máa ní ẹ mùsùlùmí ni kíní kan. Àwọn nìkan dẹ̀ kọ́ o, kò ń ṣe pásọ̀ nìkan, evangelist olórí burúkú yẹn nìkan kọ́, àti ẹni tó ṣe kíni, àwọn tó ń pariwo pé ẹja kónú Islam, ẹja máa bọ̀ lé, ẹja máa lọ lé ní o, ẹ̀sìn Islam ṣe kíní kan o. Kí lẹ ní reason tó fi ń pariwo? Nítorí ìwà burúkú ọwọ́ wọn. Wọ́n ti mọ̀ pé ẹ̀sìn Islam ò ní fàyè gbà wà òfò ọwọ́ wọn. Máa play fídíò ẹ̀ fún yẹn, máa gbọ́ fúnra yín látẹnu ẹ̀. Ó ní pé kí ni, babaláwo lòun, oníṣègùn lòun. Ṣé mùsùlùmí ṣe babaláwo? Ṣé mùsùlùmí ṣe oníṣègùn? Ìbẹ̀lẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n àwọn ohun tí wọ́n fà ni pé àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́rì pé wọ́n support àwọn lórí burúkú ss abirùn yẹn àtàwọn yòókù wọn yẹn. Kí ló fà tó fi support wọn? Nítorí ìwà òfò, ìwà àgbákò tí ń bẹ lọ́wọ́ wọn ni. Tó ti yé, òun ló fà tó fi pariwo. Ẹnìkan ò lè wà in his right senses tó dẹ̀ jẹ́ pé ó ń ṣiṣẹ́ dáadáa tí ó wà òfò kó wá sọ yìí pé ẹja máa lọlé. Ẹ lọ wò gbogbo àwọn tó ń pariwo ẹja lọlé yẹn. Mo fi mú example, even movie industry, music industry, ẹ lọ wò wọn. Gbogbo àwọn tó ń pariwo kìnìyẹn tẹ́tẹ́lẹ̀, wọn ò wulẹ̀ jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀. Ẹlòmíì ò forí kan lẹ̀ rí, ẹlòmíì ò kírun, kò ṣe gbogbo ẹ̀. Ṣé tó ti yé yín? Ìwà burúkú ọwọ́ wọn yẹn, òun ló ń fà tó ń pariwo sí yẹn. So máa play fídíò yẹn fún yín sí kẹ́ fọbalẹ̀ kẹ́ wo. Ẹ jọ̀ọ́, yìí tẹ́ bá ti pín fídíò ká, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yẹn rìn dáadáa, ẹ pín ká. Gbogbo tó bá ṣe fídíò yìí ò ní mọ ìnira, kò ní mọ ìbànújẹ́.
Wọ́n náà lẹ́ ṣe oògùn àwúrẹ́ àbí oògùn wọn náà ọ̀dọ̀ iná ti bá orí ọmọ èèyàn.
Ọ̀dọ̀ Franklin ló ti bá, but wọ́n wá, Franklin wá bá mi láṣẹ, ẹgbẹ́ mi wá bá mi nígbà tẹ́gbẹ́ dẹ̀ mú dọ́dọ̀ mi, mo bill wọn ní 200 kí n sọ́ọ̀tì story.
Kí náà ni wọ́n fẹ́ ṣe lọ́dọ̀ yín?
Wọ́n náà fẹ́ ṣe nǹkan tí àwúrẹ́ títí ọ̀dọ̀ àwọn fi ìgboro. Ìgbà tó dẹ̀ lọ, kó tó di ìgbà tó lọ, mo pe àbúrò mi.
Iṣẹ́ òlẹ́ lẹ́yìn gangan ṣe?
Farmer ni wọ́n ṣe.
Bẹ̀tẹ̀ wọ́n pè ní evangelist náà ẹ kàn.
Ẹ mo máa ń ṣe evangelist náà, mo máa lọ
Ẹ ń lọ sórí òkè ẹ̀ ń gbà àwọn èèyàn là, ẹ̀ ń ṣàdúrà.
Mo máa ń ṣàdúrà.
Ok, mo gbọ́ yín. Ó ṣáà ní pé wọ́n ń wá nǹkan tí iṣẹ́ máa fi kọ́.
Ó ní òun máa wá nǹkan tí ṣe máa fi gbọ́. Ìgbà tí ó dẹ̀ díjọ́ yẹn tó lọ tán, mo pe bàbá, mo pe ìgbà tí mo pa àbúrò mi.
Lákọ̀ọ́kọ́ náà, oògùn owó náà fẹ́ ṣe, ẹ wá ní ká má ṣe oògùn owó.
Mo kọ́kọ́ pè pé kó má ṣògùn owó.
Ẹ má sọ tọ̀rọ̀.
Mo pè pé kó má ṣògùn owó, mo sọ wọn tó fẹ́ kú, ó dẹ̀ ló fẹ́ kú bẹ̀rẹ̀. Nígbà tí ó lọ tán, mo wá pe, mo pe eléyìí náà máa lògùn.
Ẹ
Eléyìí Sàráfà náà máa lògùn.
Ó ní ẹ máa lo, ok.
So ìgbà tó jọ́ kejì, mo lọ sóko, Fúlàní kan wọ́n máa dà ẹ̀rọ lọ́dọ̀ mi. Ìgbà tó dẹ̀ dọ́dọ̀ mi ní igun wá lọ́dọ̀ wa pé mo ná lọ́jà, wọ́n ní 65,000, pé èlò náà ń tà lọ́dọ̀ yín? Ó ní kí mo fẹ́ fi gún ṣe. Oníṣẹ́ kan wà tó dáa ju gún lọ. Mo ní kò sí problem. Ó ní ìnàkílé, ó ní ìnàkílé, ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó ní orí èèyàn torí nígbà tí ẹ ti ní pẹ̀lú mo wá pé eléyìí.
Ta ló sọ pé orí èèyàn?
Fúlàní. Ó ní bọ̀ tí gbígbẹ tó ti pẹ́ lẹ́lẹ̀. Mo ní kò sí problem.
Ẹ wá pèlè.
Mo wá pé eléyìí.
Ẹ lẹ wá sọ fún gbàtà wá pè.
Mo ní pé ìnàkílé, mo náà dẹ́ mọ̀ babaláwo ni. Ó wá ní sórí gbígbẹ mo ní ìyẹn lórí. Ó ní ṣe máa get, ó dẹ̀ get. Bóyá ọjọ́ kẹrin, bóyá ọ̀sẹ̀ kejì, bóyá ọ̀sẹ̀ kejì sí ní òbó tá ti get rẹ̀, ó tá ti get fún mi. Mo wá pé Fúlàní yìí.
Èló lẹ wá gbà lọ́wọ́ ẹni tí ẹ bá ṣe?
200 mo gbà lọ́wọ́ rẹ̀. Ọ̀rẹ́ tó wá.
Eléyìí wá ra orí ọmọ èèyàn.
45,000.
For 5,000, ok.
Ẹgbẹ́ tó wá 60,000.
Ẹ wá pé Ẹ wá gbé pé Fúlàní.
Fúlàní dẹ̀ wá kókó, Fúlàní náà gba 20,000, ó dẹ̀ kó gbogbo.
Olúwa ṣe gbogbo nǹkan wọ̀nyí.
Ẹgbẹ́ tó wá, mo fún ní 20.
20?
Ẹ̀gbọ́n Túndé tó wá.
Ẹni 60 bí ẹ tún ní 20.
Irọ́, àní Fúlàní 20, ẹ̀gbọ́n Túndé 60, òun kò lè jiyàn.
20 lẹ pè ń bí.
No, I made a mistake, 60. Ó mọ̀ sí ẹbí léèrè, 60.
Ẹ wo, mo ń gbọ́.
Sorry, ẹ ó mọ̀ sí.
Ẹ mọ̀ wọ náà bẹ̀rẹ̀, ẹ má bẹ̀ mí.
But Fúlàní gba 20.
Irọ́ wà nínú ọ̀rọ̀ yín o.
Ah, Ọlọ́run kò sí.
Ẹ nígbà tí ẹ bá wa sọ̀rọ̀ nínú audio tá a kọ́ ṣe, ẹ ní ẹ mọ̀ wípé ìnàkí tán sọ tàbí ẹ ṣe sọ yẹn, ẹ ní ẹ mọ̀ pé Orí èèyàn ni. Ẹni ìgbà tán tó gbé wá sọ́dọ̀ yín lẹ tó mọ̀ pé orí èèyàn. Ẹ sọ báyẹn, ẹ ṣe wá sọ pé Fúlàní sọ wípé orí èèyàn lẹ ṣe pé ọmọkùnrin tá à ń wò yìí. Ẹ pẹ̀lẹ́, à ń bá yín bọ̀, ẹ máa sọ bọ̀.
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ah, ṣé kí ni kẹtẹ sọ fáwa nìyẹn?
Ẹ tẹ́ ẹ sọ náà lè
Ṣé kìí ṣe kẹtẹ yìí sọ fáwa nìyẹn pé ẹ mọ̀ pé orí èèyàn ni, pé ìgbà tán gbé wa lẹ tó mọ̀ pé orí èèyàn?
Mo nígbà tí a kọ́kọ́ tí wọ́n kọ́ sọ fún mi pé nàkìlẹ̀.
Ẹlẹ́ẹ̀mọ́ ẹni gbà tẹ wá pé ọ̀wé tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ló sọ pé òun abáyín gẹ̀ẹ́tì náà kí ilé ẹni kò dẹ̀ ṣàlàyé fún yín pé orí ọmọ èèyàn.
Eléyìí. Mo ní.
Ṣé kí n pè yín kán kí ni kán sáfíìsì ńlá tẹ̀yìn?
Kò sí problem tí mo sọ náà nìyẹn.
Ẹ́n, kí lẹ sọ fúnra yín?
Níwájú láti ìgbà tó gbé dé, ìgbà tó tí mo sọ fún pé nàkìlẹ̀, ó jẹ́ mọ̀ orí èèyàn ni.
Ta ló jẹ́ kẹ́ mọ̀ pé orí èèyàn? Orí èèyàn náà là ń wò. Ta ló jẹ́ kẹ́ mọ̀ pé orí èèyàn? Sáfà bọ̀tẹ̀ yín sọ fún wa pé Fúlàní tún jẹ́ kẹ́ mọ̀ pé orí èèyàn.
Fúlàní ló pè mí.
Ah, ṣé Fúlàní tún pè yín bẹ́ẹ̀ yẹn? Fúlàní jọ ń sọ̀rọ̀ ni.
Àjọ sọ̀rọ̀ náà ni, kò sígbà tí ó wá dọ̀ mi.
Ẹni Fúlàní sọ fún yín pé ìnàkílẹ̀ ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ó sọ fún yín pé orí èèyàn. Ọ̀tẹ̀ yín sọ ń sìn ẹ̀ tún yí.
Mi yìí.
Ah, ẹ tún wá sọ pé ẹ tún pe Fúlàní lórí fóònù.
Àní Fúlàní jẹ́ mọ̀.
Pé
Nígbà tí Fúlàní ṣe, ó jẹ́ mọ̀. Nígbà tó sọ fún mi, akọ́kọ́jọ sọ̀rọ̀ ńjọ́ yẹn.
Kí ni Fúlàní jẹ́ kẹ́ ẹ mọ̀?
Ó jẹ́ mọ̀ pé orí èèyàn ni. Ó ní bọ̀tí gbígbẹ. Pé gbígbẹ.
Bẹ̀tẹ̀ ìgbà tẹ́ ẹ pé bàbá tá à ń wò yìí, ó ní ẹ sọ fún un pé orí èèyàn ni. Ṣé ẹ mọ̀ pé ẹ parọ́ bẹ́ẹ̀ yẹn?
Mo lè sọ.
Ṣé ẹ tẹ́ ẹ ṣe fún lélẹ́yìn? Ok.
Orí gbígbẹ ni wọ́n pè mí sí pé àwọn níìdì.
Òkú wo lẹ̀ ń gbé?
Ìkírun ni.
Ẹ tọ́ ọmọ ọdún mélòó?
27 years.
Ẹ̀yin kọ́, ọmọ ọdún mélòó lẹ́yìn? Ọmọ ọdún mélòó lẹ́yìn, bàbá olóògùn àwúrè? 26 years.
Ìgbà tí wọ́n dẹ̀ pè mí lórí iṣẹ́ tí wọ́n ní iṣẹ́ àwé kan ó rọ́ndà. Nígbà tí mo dẹ̀ dọ́dọ̀ wọn, mo ò tí ì ṣàlàyé fún. Ìgbà mo dọ́dọ̀ wọn, mo ṣe dọ́dọ̀ wọn tán ní iṣẹ́ àwé kan ó rọ́ndà, pé àwọn fẹ́ ṣe ìgbìyànjú fún, pé irú ìgbìyànjú wo lèmi mọ̀, torí mò ń ṣiṣẹ́ ṣègùn. Ìjọ tí iṣẹ́ ò bá sì lọ déédéé, mo máa ṣe ọ̀kadà torí mi kọjá yẹn. Ó dáńgbà mo ní ẹ lọ wá igun pé ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, pé tí bá yẹn fi fọkọ̀ mo ló gbàdúrà rẹ̀ wọn ló dà. Mo wá lọ, ó wá di ìjọ́ kẹrin, wọ́n wá pè mí ní orí sẹ́ẹ̀tì pé kí n wá sí ọ̀dọ̀ àwọn. Mo wá dọ́dọ̀ wọn, wọ́n wá ní iṣẹ́ kan wà tó dáa, pé orí gbígbẹ ni àwọn máa ń lò. Mo ní orí gbígbẹ, mo ní sẹ́yìn, wọ́n ní sẹ́yìn pé ó sì ṣiṣẹ́ gan, ó dáa ju elégbó tí mo ṣàlàyé lọ. Mo wá lèmi ò máa ń pa rẹ̀ pé nígbà tó jẹ́ pé ẹ ti mọ̀ kó dáa, pé ẹ wá fúnra yín. Wọ́n wá ní láti máa sọ fún un pé àwọn ò pé iṣẹ́ táwọn gbé dání pé èèfàyè gba pé káwọn orí. Mo ní ẹ̀mí náà wàá mọ ibi tí ti rí o. Wọ́n wá ní kí n fi lo àwọn èèyàn mi wò, pé torí pé iṣẹ́ ìṣègùn ni mò ń ṣe, pé mo lè rí ẹni tí ó ń lo irú nǹkan báyẹn. Mo ló dáa. Ó wá tó bí ijọ́ kẹrin, wọ́n ń fojoojúmọ́ pè mí. Níbi ijọ́ kejì, mo dọ́dọ̀ brọ́dà mi àṣekún yẹn, wọ́n wá pè sásìkò gbà náà. Kí ni wọ́n á ṣàlàyé fún brọ́dà pé ẹ̀gbọ́n mi nǹkan báyìí o, pé ewé lálẹ́ àṣìrẹ̀ kó lóun nídìí orí gbígbẹ. Ó wá ní kíní yẹn dangerous, pé àwọn táwọn jẹ́ security gan, àwọn gan ò lè rí kébù làwọn ti wá fẹ́ rí. Mo ní ike mọ̀ pé kíní ìsìn ní nǹkan tó ṣòro ni láti rí, tàbí pé n tó ṣòro láti jẹ́ àwọn amòfin, pé ẹrù òfin ni wọ́n ló dáńgbà ni, pé tí Ọlọ́run bá jẹ́ káwọn orí fáwọn ó pè mí. Bàbá èyí ń dà mí láàmú, kì í ṣàlàyé fún èyí ewé, ìyẹn ewé tó jẹ́ brother mi, family brother.
Ń gbọ́ ẹ, mú gbọ́ ẹ, máa sọ̀rọ̀ ẹ lọ.
Wọ́n pè mí ní orí iṣẹ́ tí pé kí n yọjú sáwọn, pé bóun ní iṣẹ́ tí àwọn rán mi. Mo sì ní ẹnìkan ṣoṣo tèmi lè rí sọ fún pé mo ti ṣàlàyé fún kó wá ló pè mí pé tí Ọlọ́run bá ní ká rí. Ó wá dijọ́ kẹrin, àṣekún yẹn wá pè mí.
Máa sọ̀rọ̀ ẹ lọ.
Àṣekún yẹn wá pè mí ní ìjọ́ kẹrin pé kí n gba owó ní ọwọ́ wọn. Mo sì lè lò ó ní 25 ní pé ṣùgbọ́n ẹni tí ó bá wù mí kí n gbà ní ọwọ́ wọn. Mo dọ́dọ̀ wọn, mo ní pé ₦30,000 ni wọ́n ń tà, pé ẹni kí n gbọ́ owó lọ́wọ́ yẹn dẹ̀ kó ₦30,000, 500, 1,000, ó jẹ́ ₦30,000. Wọ́n kó fún mi. Mo dọ́dọ̀ àṣekún, mo kó ₦30,000 yẹn fàṣekún. Àṣekún yẹn ní 25 ní ó jọ sẹ́gbẹ̀ẹ́ kan, ó kó ₦5,000, ó dá sí méjì, ó fún mi ní 25, òun mú 25, ó dẹ̀ lọ. Mo dẹ̀ gbé lọ bí ilé kan.
Lóun tiẹ̀ wá jẹ́?
Ẹ́?
Tiẹ̀ wá jẹ́ 75.
Ara wọn fún mi ní 25, àwọn kó àwọn owó yòókù.
27,500.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà sọ pé 25 fún ẹ tẹ́lẹ̀.
Ara wọn gba 25, wọ́n wá dá ₦5,000 sí méjì. Wọ́n kó 25 fún mi, 2,500 wọ́n kó fún èmi pé gbà gẹ́gẹ́ bí owó epo tirẹ̀. Wọ́n sì wọnú ilé yẹn, wọ́n gbé san àpò sìmẹ́ǹtì bóde, wọ́n lò ní. Mo ní èmi mo gun máa ń sè pé èyí náà lẹ́gbẹ̀ẹ́ dání adé síìtì ilé ọ̀dọ̀ ewé tó ní pé ká bá wọn gẹ́tì.
Ládùúgbò wo?
Ní ilé òpópónà ilé Ìsútẹ́ Road.
Nílùú wo?
Nílùú Ìkìrun. Ó dẹ̀ drop, ó ní pé kí n lọ gbé fún wọn. Mo dẹ̀ gbé lápá kan, mo drive wọn sí ìdí ọ̀dọ̀.
Ṣe jẹ́ nìyẹn.
Mo gbé fún wọn, wọ́n dẹ̀ sì wò ilé gẹ́lẹ́ mi gẹ́ ti rí i pé orí gbígbẹ tó ní àmàlà inú jẹ́ kó rí Ó ní àwọn yẹ̀pẹ̀ sáǹdì.
Ó ní? Kó ti gbẹ dáadáa.
Tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Kò ní àárọ̀ ìmọ̀ bó ṣe ṣẹlẹ̀ àti bí wọ́n ṣe ṣe àti bí wọ́n ṣe fún ìmọ̀ ń parẹ́ lẹ́nu tí mo mọ̀ ń parẹ́.
Ṣẹ́yìn náà ti rí Ẹ ti wà gbáko wọn, òun rèé o. Ẹja máa lọ ilé tí wọ́n ní ẹ máa lọ nìyẹn o. Then ẹ̀yin evangelist, ẹ̀yin pastors, ẹ pọ̀ jù báyìí lọ. Àwa ń sọ fún yín látijọ́ yìí. Òun rèé o, àti ìrí chief imam kankan o. Ẹ lè máa rá àwọn mùsùlùmí wò ní, ẹ lọ wò wọ́n dáadáa. Ṣé mùsùlùmí ni wọ́n tẹ́? Ṣé wọ́n practice Islam? Wọ́n torí pé wọ́n jẹ́ orúkọ mùsùlùmí ò túmọ̀ sí pé wọ́n jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n àwọn èèyàn ti yín tó jẹ́ pé àwọn kọ̀ dí gbé iṣẹ́ Jésù wọn gbèrú gangan, àwọn là ń gbá mú lórí, à ń gbá Reverend Father mú pẹ̀lú àwọn kidnapper, à ń gbá àwọn ọmọ àwọn church choir church, à ń gbá wọn lóríṣiríṣi mú. Àti èrè chief imam láti gbọ́dọ̀ ti ń pariwo yìí o. Ẹ̀dá ń pe Islam lẹ́sìn àpàyàn. Ta ló ń ṣe? Ta ní ọ̀daràn jù? Ẹ wo láti social media, ẹ wá túlù fídíò tá ti ń kó jáde nípa àwọn pastors oríṣiríṣi tí ó dẹ̀ tán. Ẹ wo lórí app yìí, ẹ tí ì rí nǹkan kan, gbogbo àṣírí pátá la máa tú, inshallah.